Lẹ́.
Ẹ Ọlọ́run á dúró tì ẹ́ o.
Àmín o.
Ẹ̀hẹ́n, wé mojú yẹn akafọ̀ yẹn létà. Orin mi yẹn sọ wípé bàmí dá ọ̀run, ó dá ayé. Hello?
Àmì gbọ́.
Ó dá òkè, ó dá ilẹ̀. Ọ̀nẹ́rúsẹ́ Ọlọ́run jẹ́ ìbẹ̀rù. Àpá fẹ́ para rẹ̀ èèmà. Bàmí dá ọ̀run, ó dá ayé. Ó dá òkè, ó dá ilẹ̀. Ọ̀nẹ́rúsẹ́ Ọlọ́run jẹ́ ìbẹ̀rù. Àpá fẹ́ para rẹ̀ èèmà o. Bàmí dá òkè, ó dá ayé. Bàmí dá ọ̀run, ó dá ayé o. Ee, ó dá òkè, ó dá ilẹ̀ o. Ee o, ọ̀nẹ́rúsẹ́ Ọlọ́run jẹ́ bẹ̀rù o. Ee, àpá fẹ́ para rẹ̀ èèmà o. Òyeyè Ọlọ́run, òyeyè Ọlọ́run, èsàpá o. Ó kọ́lé ránẹ̀ tómi, èsàpá o. Ṣèyí lọ, bí wo náwó jù mí lọ, èsàpá o. Bó fún mi lówó jù rẹ lọ, èsàpá o. Òyeyè, òyeyè Ọlọ́run, òyeyè Ọlọ́run, òyeyè Ọlọ́run. Ṣèyí lọ, torí ọ̀rọ̀ tí Bàmí Adébáwó sọ hẹ́yìn, mo fẹ́ sáré ju orin kan náà jẹ́ gbọ́. Ìpínlẹ̀ wa ti rá dàgbà o. Dédé Ìlàjẹ. Ìpínlẹ̀ wa ti rá dàgbà o. Bàbá kóra jọ, bàbá fi mọ́ ṣọ̀kan. Ìpínlẹ̀ wa ti rá dàgbà. Kóra jọ, bàbá fi mọ́ ṣọ̀kan o. Ìpínlẹ̀ wa ti rá dàgbà.
Dàgbà o.
Ìlàjẹ. Ìpínlẹ̀ wa ti rá dàgbà
Ìpínlẹ̀ wa ti dàgbà o.
Bàbá fi mọ́ ṣọ̀kan. Ìpínlẹ̀ wa ti rá dàgbà.
Ìpínlẹ̀ wa ti dàgbà o.
Ìpínlẹ̀ wa ti rá dàgbà.
Ti dàgbà o.
Ìpínlẹ̀ wa ti rá dàgbà.
Ìpínlẹ̀ wa ti dàgbà o.
Bàbá fi mọ́ ṣọ̀kan. Ìpínlẹ̀ wa ti rá dàgbà.
Ìpínlẹ̀ wa ti dàgbà o.
Ṣèyí lọ, gbọ́wọ́ sórí ẹ. Àdúrà kan ni mo fẹ́ ṣe fún ẹ yìí. Má gba bọ̀dí ayé mọ́ra orí mi. Má gba bọ̀dí ayé mọ́ra o. Ìjẹ́ omi Ṣèyí orí rẹ̀ ní gbàbọ̀dì.
Àmín.
Má gba bọ̀dí ayé mọ́ra orí mi. Má gba bọ̀dí ayé. Ayé fi kú lọ ó má gbà ó. Orí omi. Ayé karùn lọ ó má gbà ó. Orí mi. Lókun ní ẹ̀dá yẹ kúrò lè. Má gbà bọ̀dí ayé mọ́ ẹ. Òrẹ̀rẹ̀rẹ̀ mo rá kọ́wọ́. Òrẹ̀rẹ̀rẹ̀ mẹ́ra kẹ́rẹ̀. Ọjọ́ mo ti mí rẹ̀ mẹ́ra koríko. Adéjà kàgbà nígbà koríko wá. Mọ́ra o, oríṣi èyí lọ. Máa gbà bọ̀dí ayé.
Bọ̀dí ayé mọ́ra o.
Ní ayé, báyé fi kú lọ, ó máa gbà. Oríṣi èyí lọ onígbà. Báyé farun lọ, ó máa gbà. Ó ní ẹ̀dá yé pọ̀ gbèmí níjà o. Máa gbà bọ̀dí ayé. Kí n tó máa lọ sáré bá orin ábọ̀mù mi tó ń bọ̀ lọ́nà. Ó sọ wípé gbogbo àgbáyé, ẹ gbé Jésù ga. Ẹ fìyìn fún orúkọ rẹ̀.
Ẹ fi ògo fún orúkọ rẹ̀, ẹ pòkìkí orúkọ rẹ̀, kí ẹ forí balẹ̀ fún un. Ah, gbogbo àgbáyé, gbogbo àgbáyé, ẹ gbé Jésù ga o, ẹ gbé Jésù ga. Gbogbo àgbáyé, gbogbo àgbáyé, ẹ gbé Olúwa tóbi, ẹ gbé Jésù ga. Ẹ fi ìyìn fún, ẹ fi ìyìn fún orúkọ rẹ̀. Ògo ńkọ́? Ẹ fògo fún orúkọ rẹ̀. Ẹ fòkìkí orúkọ rẹ̀. Ẹ fòkìkí orúkọ rẹ̀. Ẹ forí balẹ̀ fún, ẹ forí balẹ̀ fún. Ṣèyí lọ májẹ̀mú tí mo dá pẹ̀lú Jésù mi ni. Májẹ̀mú tí mo dá pẹ̀lú Jésù. Pé ìwọ lèmi kan lèmi yóò máa sìn, pé ìwọ nìkan lèmi yóò máa títí ayé mi kí tó jáde láyé kí tó. Ó ṣe òmọ́ra mi.
Thank you. Lẹ́ o, wo ṣé o.
Ọwọ́ rẹ̀ á ká.
Àmín.
Ilé rẹ̀ ní bàjẹ́ o.
Àmín.
Thank you, God bless you.
Jọ̀ọ́ jí mi dọ́gba wò dúró ọmọ yìí mi bára kẹrin yẹn. Lẹ́ o.
Yes, sir.
Ah, lẹ́ o. Lẹ́.
Yes, sir.
Mo kí ẹ.
Yes, sir. Yes, sir.
Ẹ ọ̀nà kan jẹ́ òun ná gift ń rẹ o.
Yes, sir.
Ẹ bóyá àfọ̀hàn mi, a máa wọ́ọ̀rì akáfọ̀ yẹn nẹ́yìn.
Àṣẹ sir o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ Ìlàjẹ. Ẹ bàbá sọ pé já continue, àní lọ, àní lọ. Ẹ àwọn àkáǹtì fọ pé winner yẹn pé jí mi ká mú Ilé Mobayo, who is our contestant number 8. Ó nágbára, ó nágbára. Ẹ̀rí àyẹn dí èékùnrin